Yẹ Òjó, kí ló ṣẹlẹ̀?
Mo lọ sí Adó láàárọ̀ yìí ni. Then from there, mo lọ kó seedling minana, mo kó wá sí oko ọ̀rìn bíi ní etí ẹ̀rọ bíi ní bíi three crops níbẹ̀. Getting to the place, 200 200 pieces ní. So mo ń kó sílẹ̀, mo kàn rí àwọn méjì, wọ́n gba ti ojú ọ̀nà wọlé. Tí mo ṣe rí wọn, mo ti mọ̀ pé, ah, mo ti wọ wàhálà láàárọ̀ yìí. Next tí máa rí, ìbọn lọ́wọ́ èèyàn kan, then àdá lọ́wọ́ ẹnì kejì. Ẹ̀yìn tí máa padà báyìí, mo rá àwọn mẹ́rin míì with AK-47. Ah, mo wò pé wàhálà ti dé láàárọ̀ yìí. So ìgbà táwọn méjì yẹn máa dọ́dọ̀ mi, wọ́n ní kí n lie down flat. Mo dẹ̀ lie down. First question táwọn kọ́ máa béèrè lọ́wọ́ mi pé àwọn tó wà lẹ́yìn bẹ́ẹ̀ yẹn kọ́, àwọn òyìnbó tó ń ṣiṣẹ́ ogun bíbà yẹn, àwọn náà ń béèrè náà kọ́ béèrè. Mo dàlejò lèmi o, èmi ò mọ anybody pé nǹkan tí mo kó wá sí bíbà yìí lélẹ̀. Next question tó máa béèrè, èló ló wà lọ́wọ́ mi, ibo lówó wà? Mi ò lówó dání bọ̀. Mo sáré wọnú mọ́tò, mo dẹ̀ 4,500 tí mo pàdé bẹ̀rẹ̀, mo ní láti kó fún wọn in order to spare our lives. So ìgbà tán dẹ̀ ṣe, wọ́n ṣáà groom, wọ́n lọ sókè, lọ sósàlẹ̀. Haúsá náà sọ, mi ò dẹ̀ gba Haúsá. At the end of the day, wọ́n ṣe release bullet kan nìyẹn gbà nẹ́ẹ̀sì báyìí. Wọ́n wá ní ok, wọ́n ṣe kóra wọn nìyẹn tó ṣe lọ bọ̀. Inú mọ́tò mi, gbogbo inú mọ́tò náà search, and then wọ́n yọ bátìrì fóònù mi, wọ́n láti yọ bátìrì fóònù mi, then wọ́n yọ bátìrì fóònù màmá náà in order not to call. Wọ́n dẹ̀ lọ. So àwọn tó ń bọ̀ látoko tán pàdé wọn, wọ́n release ìbọn sáwọn yẹn. Ọlọ́run ló ṣàwọn yẹn, wọ́n ṣàráyè escape kó tó di pé wọ́n gba tọ̀nà oko lọ. They are seven, number seven, ìbọn méje, then àdá pẹ̀lú èèyàn kan.
Ìṣe yẹn ṣẹ̀ṣẹ̀ lẹ́yìn sìn.
Ó ṣe ìṣẹ̀lẹ̀ láàárọ̀ yìí, láàárọ̀ yìí, láàárọ̀ yìí, láàárọ̀ yìí.
Èní Wednesday, 22 June 2022, ní Ọ̀rìn Èkìtì.
Mo dúpẹ́ fọlọ́run o.
Òjó, kí ló ń jẹ́ jàre?
Àìná Vincent Fẹ́mi lórúkọ mi.
Àìná Vincent Fẹ́mi. Mọ́mì, kí lorúkọ tiyín?
Àríbásóyè Adéyẹmí.
Orí mi bá rán.